Tí wọ́n ń pè ní poverty, àìsàn burúkú ni poverty. Téèyàn bá pú ọ̀tán, wàá lọ tálákà bí èkúté ṣọ́ọ̀ṣì, kò lè rí Bíbélì jẹ. Kálukú ní gbé bẹ́ẹ̀lì rẹ̀ lọ lébi wọn bá ti ṣe ètò tán. Ọmọ kan sọmọ ọ̀dọ̀, ọmọ gbèrà lọ́mọ yìí, ó wá sọmọ ọ̀dọ̀ lẹ́kọ̀ọ́. Ìyàwó ọ̀gá ẹ̀ mọ́ ń kásọ fún ọmọ, ń kó bàtà fún. Wọ́n mú lọ hospital, gbogbo malaria tó bá mú wọn ń gbà lábẹ́rẹ́, ara rẹ̀ sì ń ṣe gírígírí. Àṣé gbogbo ògbà wọn ń pẹ́ wọ́n yẹ̀jẹ̀ rẹ̀ wò lọ hospital pé wọ́n fẹ́ wò ó sọ ní malaria bí malaria ti lọ. Bí wọ́n bá sáfẹ́ test èèyàn, èèyàn ṣàgbára lẹ̀. Àsọ̀tọ̀ ni táwọn ń wò. Bí wọ́n bá sì ti gbẹ̀jẹ̀ tí wọ́n test ẹ̀ tán, wọ́n á kọ oògùn fún oògùn malaria. Gbogbo ibà tí mú tó tútù mú, gbogbo ẹ̀ gbọ̀n dànù. Wọ́n rí pọ́nmọ̀ yìí nice gan. Kì í jalè o. Kò sí bí wọ́n fowó wọn sí tí wọn ò ní bá o. Bọ́ bá ń bá wọn tún lé ṣe, iye dọ́là tó bá sà lábẹ́ bẹ́ẹ̀dì, yóò ka gbogbo ẹ̀, yóò kó fún wọn. Ó sì pillow òkè ńjọ́ kan, bundle bundle owó tó bá ń bẹ̀ tó 10. Ó sì kónú nylon bag, ó sì dé pa, ó sì lọ gbé sínú wardrobe. Ibi iṣẹ́ lọ̀gá rẹ̀ ti rántí pé àwọn owó bundle bundle dọ́là bíi 10 tó ń kó sábẹ́ bẹ́ẹ̀dì tó ní kọ́mọ ọ̀dọ́ mọ̀ tún lè ṣe, lọ́ba sáré gbé mọ́tò ní làágùn balabala. Níbi tí wọ́n lọ́ọ̀fọ̀ ọmọ yìí dé ńjọ́ kan tó lòun fẹ́ lọ sọdún lé, wọ́n sì ní kí driver ó gbé lọ lé. Wọ́n sì mú owó tó tó 100,000, wọ́n kó fún un. Wọ́n ní kó fún ìyá ẹ̀, kó fún bàbá rẹ̀. Àwọn èèyàn ò rí bí wọ́n ṣe lu ọmọ dáadáa báyìí rí. Àwọn aráàlú rẹ̀ ń kó gígan ọ̀fẹ́ dààmú mọ́ lókè ní. Ní bàbá àtìyá ni wọ́n bá bọ́nú ọkọ̀, wọ́n bá ní káwọn lọ dúpẹ́. Wọ́n padà sẹ́kọ̀ọ́. Adúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé o. Sẹ́yìn ò lẹ́tún wà wá fún ẹ bá ti fóònù kò ní ìdí. Ẹni àṣẹlóore tí ò dúpẹ́, ọlọ́tà akẹ́rù ẹni lọ. Wọ́n kọ́ gẹ̀dẹ̀, wọ́n kó sun, wọ́n kó gbogbo ẹ̀ tí ń rà bọ̀ látòkè ní, wọ́n sọ kalẹ̀. Nígbà wọ́n sùn tó dijọ́ kejì, wọ́n lọ lè já wọn gáràjì, wọ́n padà sílùú wọn. Nígbà ọmọ yìí lo oṣù 7 gẹ́rẹ́gẹ́, ìyàwó ọ̀gá rẹ̀ mọ̀ bá a sọ̀rọ̀. Ó wá bi léèrè pé ṣé tóun bá tọrọ nǹkan lọ́wọ́ rẹ̀, ṣé yóò fóun? Ó lóun lè fún yín mọ́. Wọ́n ti study ẹ̀kọ́ love àwọn, àwọn rí i pé jalè, àwọn sì fẹ́ sọ ọ́ di family. Ó ní family yín náà ní mí. Nìyá bá kúnlẹ̀ fún kíní kan máa dùn ún ní ẹ̀gbẹ́ ikùn kíní yẹn, wọ́n dẹ̀ ní kí wọ́n bò ń flush ẹ̀ lọ hospital. Wọ́n wá ní àfi bò ń bá rẹ́ni tó nírú kíní tí wọ́n lè fi ṣe pàtípààrọ̀. Wọ́n bá ní irú kíní, wọ́n ní ṣe rí kídìní méjì lèèyàn máa ń ní, tí wọ́n bá yọ̀ kan, ìwọ́ máa lò kan tó kù, wọ́n bò ń fi kan sí. Ọmọ tó gbọ́n ọba ní kò sí nǹkan kan, òun lè bá yín lọ, ṣùgbọ́n ẹjọ́ wọn sọ fáwọn òbí wọn. Bá ní kọ́ mọ́ sọ fáwọn òbí ẹ̀. Àsọmọ ti pé àwọn òbí, ó ti sọ fún wọn, kàn gbọ́ ẹ gáfárà onílé ńjọ́ kẹta ni. Ọmọ yìí lọ sọ nǹkan kan fún wa wípé ẹlẹ́lò nǹkan kan lára wọn. Ṣé tó bá fẹ́ lọ́kọ ńkọ́, àbí tí ò ní kú? Àwọn ní kò ní kú, a lè jọ́dọ̀ hospital kẹ́ wọ́n ṣàlàyé ẹ̀. Wọ́n bá pe bàbá sí kọ̀rọ̀, bá sọ fún bàbá pé bàbá, bẹ́ẹ̀ ṣe wà yìí, àwọn ò fún yín ní 100 million, mílíọ̀nù lọ́nà 100. Bẹ́ẹ̀ bá ti gbà, ẹ̀yin làákò fún ìtọ́ bá wù yẹn lè fún ìyá rẹ̀ ńbẹ̀. Tí ẹ mọ̀ wọ́rì, àwọ̀ sẹ́tù tiẹ̀, àwọ̀ sọ́dọ̀mọ wa ní láéláé, òun ọmọ gbádùn ni. Bàbá pè yá ẹ já ràn wọ́n lọ́wọ́, àwọn náà ń ṣe dáadáa pẹ̀lú wa. Kò tí ì jẹ́wọ́ fún ìyá. Nígbà wọ́n gbé wọn dé hospital, wọ́n wá ṣàlàyé fún wọn pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí. Wọ́n ní ntẹ́ wí ìyá àwọn gbọ́, ṣùgbọ́n àwọn ọ̀mọ̀wé, ẹjẹ́ àwọn sọ fún ọ̀nkù rẹ̀ kan nílùú àwọn. Àwọn bá ní kò nídìí à ń sọ fún yàn káàkiri, ńgbà ọmọ ti gbà. Bàbá lòun lè dá nǹkan kan ṣe toró wọn ọ̀mọ̀wé, òun ọmọ implication kìíní ńlára, tọmọ bá lọ kú ńkọ́. Nígbà bàbá tó dé hospital, làyà rẹ̀ ń já kọ̀ mọ́ lọ́rùn tẹ́lẹ̀. Ńgbà wọn ó pe ẹ̀gbọ́n, lẹ̀gbọ́n bá ní wọn ó júwe bẹ̀ fóun. Ẹ̀ ń tà wí, ó ti jáde yunifásitì o. Lọ́ba lọ bá wọn sọ̀rọ̀ pé kí wọ́n wá lo tòun. Ẹ má wulẹ̀ dọ́mọ yìí láàmú mẹ́ wá lo tòun. Wọn ni wọ́n ti test ọmọ ńlọ́ba ti màdámù mu. Wọn ò rí nǹkan kan yanjú. Títí tarákùnrin fi kú o, àtọmọ àti bàbá àtìyá, wọn ní tí wọn bá padà sókè ní àwọn tọmọ ń sọmọ ọ̀dọ̀ lọ́dọ̀ wọn, wọn ní kọ́mọ ó dúró. Bàbá ní wọn jóun náà dúró pẹ̀lú ọmọ. 100 million tí bàbá gbọ́ etí ẹ̀ ti nù. Ọ̀yá lọ gbọ́rú ẹ̀ rí. 100 million, ṣé kẹ́ ẹ tó ṣe lẹ́ẹ̀kọ́ fóun àbígbẹ̀ ẹ bá ṣe tán? Wọn ní bọ́ bá ṣe fẹ́ ni àwọn ó fún 50 million kí wọn ó tó ṣe. Bẹ́ẹ̀ bá parí ẹ̀, tó bá sọ̀ sí ìdì tán, àwọn ó fún 50 million. Òun ó sì rówó yẹn ń cash báyìí. Wọn ní bọ́ bá fẹ́ gbà lọ́la, owó ti wà lẹ̀. Ọba bẹ ìyàwó ẹ̀ pé kí wọ́n má já wọn sọ opportunity nù torí 100 million. Bẹ́ẹ̀ bá ní kídìní rẹ̀ kejì ò ní sọ sẹ́lẹ̀, bọ́ bá sọ sẹ́lẹ̀ ńkọ́? 100 million kì í mọ̀ ọ́n sọmọdé owó lóòótọ́, ṣùgbọ́n kò tó ẹ̀mí. Ibi tọ́rọ̀ yìí ń lọ, ọ̀sẹ̀ tí ń bọ̀ láàyànjú gbogbo ẹ̀.